Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo tí ọmọ Yorùbá bá wà. Mo tún ní kí n tún wá fi opinion tèmi tún hàn yín láàárọ̀ nípa ọ̀rọ̀ gbogbo nǹkan tá à ń ṣe, tá à ń fà ń lẹ̀. Àkọlé tòní ni Yorùbá Nation, ta ni ó ṣẹ̀? Yorùbá Nation, ta ni ó ṣẹ̀? Ìdáhùn ẹ̀ ni pé ọmọ Yorùbá ló ṣẹ̀. Ọmọ Yorùbá ló ṣẹ̀. Àwa là ń ṣera wa. Gbogbo ibi tá à ń lọ yìí àti gbà tán, àti gba Yorùbá Nation wa tán, bẹ́ẹ̀ tí mo wọ ọ̀ṣọ́ kan. Bí mo dẹ̀ máa máa sọ, gbogbo yín tí ń bú mi, ẹ ṣe wá iṣẹ́ yìí. Wọ́n sọ̀sọ̀ kó sọ sí mi, wọ́n pass comment, comment tó bá wù lẹ̀ lè pass. Bẹ́ẹ̀ tẹ́ lè rí mi flag. Torí mo mọ nǹkan tí mo ń ṣe. Ẹ̀bẹ̀ mo máa bẹ̀ gbogbo wa. Ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ká mọ nǹkan tá a fẹ́. Ká mọ nǹkan ibi tá à ń lọ. Ó yẹ kí n máa bá kinní yẹn lọ níbẹ̀, mi ò lè bá lọ. Nítorí orí ààbò yìí náà ni mo máa wà sẹ́ẹ̀. Nǹkan tá a máa kọ̀ ní olówó tálákà báyìí la gbọ́dọ̀ ti kọ̀ ká tó wọ Yorùbá Nation. Gbogbo gẹ́dẹ́gẹ́dẹ́ tó ń ṣe bí bàbá gbọ́dọ̀ kọ́ ni. Ìwé tá à ń sáyìn yìí kọ́ ni owó ní pàtàkì. A ti fi ẹ̀tẹ̀ sílẹ̀ àgbàlàpàlàpà. Asọ́gbà gbẹ́jọ́ lọ sí ECOWAS. Ìyá kan sọ̀rọ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ bẹ́ẹ̀, ọmọ Yorùbá kọ́ ni, Yorùbá ni. Tó ń sọ̀rọ̀ pátápátá, ta ló ń rán níṣẹ́ pé kó grant interview fáwọn press? A ní sí ICC, International Criminal Court. A sọ yẹn. Ẹjọ́ tó ń dá fún olóyè nìbàdàn, a sọ yẹn. Tìtùlá náà ti wọ̀ báyìí, a sọ yẹn. Àwọn kan tó fẹ́ gbé kòkòrò tí kòkòrò lọ, a ò sọ yẹn. Àwọn omíyalé gbogbo wọn tán dìde ní Abuja for that year month, a sọ kọ́kọ́ pa yẹn. Nítorí ọ̀nà àrà lọ́lọ́run gbà ṣiṣẹ́ láyé, àrípasẹ̀ lórí òkun ni, kò sí bẹ́ẹ̀ ni kankan lè mọ̀. Bólóyè ṣe jáde, ká celebrate ẹ̀, ẹgbọ́n ọ̀rọ̀ petition jáde, ẹnì kan máa fọ́ sí ìwé. Ẹ̀dẹ̀ gẹ́gẹ́ gbogbo tí sọ̀rọ̀ sí bàbá wa Akíntóyè pé òun ni kò ní action ni, kò ní kankan ni. Bàbá náà wé ẹ̀ wò dáadáa kó tó pé wọ́n sọ pé jẹ́ ẹ̀ lóòótọ́ ní pé kọ́ sí. Nǹkan tó pọ̀lọpọ̀ sọ fún mi nìyẹn pé bàbá gan sáyẹ̀nsì, bàbá lè máa mọ̀ pé nǹkan táwọn sáyẹ̀nsì ò dáa. Ẹ̀yin, èmi, gbogbo wa la máa jókòó, tá a máa wò dáadáa, la máa sọ. Nítorí Awíkókó ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní yìí. Ó ní àwọn lọ́ọ̀yà kan ní kínní, a ní kó gbọ́n lọ́ọ̀yà yẹn jáde. Kò lè gbọ́n lọ́ọ̀yà yẹn jáde títí lónìí bí kínní ẹ̀ ti wọlẹ̀ nìyẹn, bí ọbẹ̀ ẹnu páànù tó gbé kó lórí iná. Ó wọlẹ̀ sí ní. Yẹn ìgbà yẹn nìyá ẹ̀ jáde. Tó ná kínní kan, ọ̀ṣọ́ A wà, ọ̀ṣọ́ B wà, ó ti dì náà báyìí pé kò sí nǹkan tó jẹ́ yẹn mọ́. Ó wá fa jókà petition jáde. Gbogbo wa ti wìrìwìrìwìrì. Ìyẹn kọ́ la nídìí báyìí. Ààbò, ààbò, ààbò la need lórí oko wa. Ààbò, kí làbò? Security. Ẹ jẹ́ kó lóye sọ̀rọ̀ níbi tó wà, wọ́n ní kó bá kúrò níbí nìní. Bẹ́ẹ̀ ni kó bá sọ̀rọ̀ pé a ṣe o, pé dandan ló dúró kíní kan wáyé ni o. Ṣé kọ́ńtì ọ̀dọ̀ ìfọlóyè jáde nìyẹn? Ẹ wá gbé petition jáde kẹ́ lè pa gbogbo ayọ̀ wa mọ́ wa nú pé kò tọ́ ni wọ́n ti sàdá kíní kan. Olóyè ọlọ́ba fún ẹ̀yin, ẹ má kíní, ẹ má wẹnu akéyín o. Bàbá Akíntóyè, ẹ má wẹnu akéyín o.
Bàbá Adéníran, ẹ má wọ ẹnu akéyín o. Bíi ké lèmi wà lẹ́yìn yín. Bíi ké ni mo wà lẹ́yìn yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹnu fẹ́ gbórúkọ yẹn, especially orúkọ Ìgbòho, ìlara, ìtara. Débọ̀ Ojúgbuyì, ó ṣe pẹ̀lú orin yìí. Ẹ ṣe pẹ̀lú orin tẹ fún wa yìí. Ayé ń dé gbogbo orin tẹ́mi máa ń lò tó máa mínísítà sí wa ní background mi. My presentation is totally different from others and unique. Ẹ jọ ló máa fi bẹ̀ wá Yorùbá, àwa ní ọ̀tá ara wa, àwa là ń ṣe Yorùbá Nation tí a sì ti fi gbà á. Tí a bá tẹ́tí security wa, ta tẹ́tí ààbò wa, àwọn èèyàn máa sá lọ fúnra náà ní ká máa lọ, a ò jà. Kò sí nǹkan tó ń jẹ̀jà. Ogun náà ti yí wa kábẹ̀tà oníjà. Ọgbọ́n ẹ̀rẹ̀ lọ la máa lò tá a máa fi ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ kúrò nínú igbó wa, ká wá bẹ̀rẹ̀ láti máa ṣe oúnjẹ. Olóyè ti jáde báyìí, kókó sọ̀rọ̀ ṣáá jìnnìjìnnì ti mú wọn náà ṣe sọ pé náà ṣe ránṣẹ́ jáde. Ẹgbẹ́ kan báyìí pẹ̀lú ìbò náà gbé petition lọ. Ẹnìkan pé èyí dára lánàá pé kán fún anybody bá fẹ́ nọ́mbà òun, kán fún wọn. Ẹ tó bá fún wọn tó ká mọ nǹkan tí yẹn fẹ́ sọ, bóyá ara wọn náà ni, bóyá ara politician náà ni. Ìgbà tí èyí dára bèèrè lọ́wọ́ ìyá fi yẹn pé kí ó sọ kínní, ó ní àròkò ló ń pa sóhun. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó kẹ́kọ̀ọ́ bá mọ̀ kó máa ṣe. Music tí mo adjust lánàá kò lè jẹ́ kí n concentrate gbé nǹkan tí mo sọ. Nǹkan tí mo sọ, mo kàn máa ń sọ ni. Bí ẹ̀mí bá ṣe fún mi, bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ. Mo sọ pé àwọn ní Kírísítẹ́nì àdédàdúrà yín, ẹ máa gbàdúrà lójú kínní. Ẹ̀yin Muslim, ànídàdúrà yín. Oníṣẹ̀ṣe, mo fẹ́ sọ oníṣẹ̀ṣe nítorí nǹkan tí mo ń ṣe kò lè jẹ́ kí tí mo tún rí pé Kírísítẹ́nì. Oníṣẹ̀ṣe, ẹ bá wa jáde. Àwọn babaláwo tí wọ́n gbé wá tó fẹ́ fi lò wọ́n bójú agbára lọ́gbà tó wọ́n á ta kí lé olóye ní 4 July last year, a fẹ́ mọ̀ wọ́n. A fẹ́ mọ̀ wọ́n. Dẹ̀yìn náà tó jẹ́ pé esoteric ní esoteric movement. Ẹ mọ̀ra yín. Settle down your sanctum. Settle down your synagogue. Settle down your this thing. In your church or in your whatever thing you ibi ìjọba ti meet. Ẹ bá bẹ̀rẹ̀ meditation. Let your light be on our land. Ẹ sọ ọmọ wọn di mọ́ ẹtọ́fẹ́lì. Gbogbo nǹkan tó ń ṣe àlè lọ síbi kankan. Oníkọ́lá ṣe pension yẹn náà, ẹ má confuse bàbá. Bí gbogbo yín bá takò mí, ẹ máa takò mí, wàhálà tí nìyẹn mi ò, èmi ẹ ti máa sọ. Kí la máa fi mọ ibi tá à ń lọ. Olóyè béèrè ọ̀sán bí. Èyí dára next àtàbà gbé wá sí ọ̀dọ̀ yẹn bè lọ́wọ́ ẹ pé kí ni ọ̀sán bí. Ó sọ jáde fúnra rẹ̀. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà ló gbé lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn. Ó ń front káàkiri, ó sọ̀rọ̀ kí ni ta ló wọ̀ wọ́n. Wàhálà àwọn náà kó wá sí gbogbo wàhálà tá a wà yìí náà. Tó yóò gbogbo kọta ní òkè ọ̀yà náà ti lọ òkè ọ̀yà náà bẹ̀rẹ̀ ká pé wọ́n gba this and that. Tí wọ́n jẹ́ kán débẹ̀. This time tó yẹ ká máa bá olóyè Tinubu sọ̀rọ̀. Wọ́n distract attention wa, ẹgbìnrin ọ̀tẹ̀. Ẹgbìnrin ọ̀tẹ̀. Ẹgbìnrin ọ̀tẹ̀. Bá a ṣe ń pàkan bẹ́ẹ̀ nìkan rúwé. Ìjì yẹn pọ̀. Bàbá ẹ̀ gbọ́dọ̀ fi wálẹ̀ jọ.
Ẹ̀ní ẹ̀mí gbọ́dọ̀ fẹ́ aláàánú wa wà rí ni. Wàhálà ìpọ̀, kò sóúnjẹ time tó yẹ kẹ́ gbogbo tó yẹ ká jẹ bẹ́ẹ̀ pé oúnjẹ gbogbo tẹ̀ ló fún data tẹ̀ ló fún kínní yẹn. Tọkàn wọn bá balẹ̀, tí àwọn world power gan bá dé, àwọn world power ò fẹ́ ká lọ náà, ò fẹ́ ká lọ síbi kankan, torí wọ́n mọ mùdùmùdù tó wà bẹ́ẹ̀ pé àwọn náà gbádùn ẹ̀. Àwa Yorùbá yìí la máa mú dání. Ó gbọ́ tí mo ti sọ pé Yorùbá ò ṣe president kankan ní Nàìjíríà, a ò débẹ̀ rí rárá. Wọ́n sọ pé gbé Yorùbá, pé Yorùbá ló bàbá bá Ayọ̀bá Akínní sọ pé ẹgbẹ́ Yorùbá ló kúrò bẹ́ẹ̀, pé East ní. Yes, you can give it to East. Asọ́pá ò fẹ́. Bàbá Akíjọ sọ pé kò sí election mọ́, pé Yorùbá nation ni. Bẹ́ẹ̀ bá ṣe ń lọ báyìí, wọ́n ti perfect election wọn. The election is coming. Àbáwọn Ibo ṣe àṣẹ election báyìí, àbí wọn ṣe election, ó ti gbé Sùdúró wọ bẹ̀ náà, Sùdúró ti wọlé náà. Ṣẹ́rí kọ́tọ̀kọ́tọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó ń gbá sí ara wọn. Ẹ jọ bàbá, ẹ jọ kẹràn wá lọ́wọ́. Ìyá ipò, a gbọ́dọ̀ lọ, a gbọ́dọ̀ lọ ilé ìta ń ṣe, a gbọ́dọ̀ lọ. Petition kan ló máa gbé wa débẹ̀. Má pọ̀ tọ́ra ń jẹ. Wọ́n ń lò láti fi divert attention wa ní bàbá.
Ìbínú afẹ́fẹ́ kò máa fẹ́ lọ o.
Wọ́n sọ pé wọ́n fẹ́ yọ ẹ́ kúrò bẹ́ẹ̀, pé wọ́n fẹ́ yọ bàbá Adéníran kúrò bẹ́ẹ̀, pé they are too slow náà fẹ́ gbé ìyá ẹ̀ jáde. Bàbá ẹ̀ bó ṣe front tó ṣe kì níbo ló wà padà bẹ̀rẹ̀ gbogbo kìíní.
Afẹ́fẹ́ sẹ́rí mú wọlé o.
With my age, èmi ò ní láti ṣe kankan. Àní kí n lè rìn káàkiri, ká travel káàkiri, ká ṣe wá ká ṣẹ̀yìn. Àtọ̀sán àti alẹ́ wàhálà ni, àti òru àti ọ̀gànjọ́ a ò travel. Àwa aládẹ̀ gbà wọ́n láàyè, àwa Yorùbá fúnra la gbà wọ́n láàyè. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lóṣogbo tó ń gbé gbẹ̀tugbẹ̀tu, tó ń tàṣẹ fúnra wọn, tó ń ṣe tó ń ṣẹ̀yìn. Ẹ lè gbàṣẹ wọnú gbó lọ kẹ lọ fi ta lé àwọn tó gba inú gbó wa, kẹ dọyin lù wọn, kẹ dagbó lù wọn, kẹ fínà mọ́ wọn, kọ́ máa yá bàràbàràbàrà káàkiri inú gbó ń bẹ̀. Ṣẹ́ni kan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn lánàá, táwọn Fúlàní yẹn nà baálẹ̀ ní ọ̀pá, wọn ni wọ́n nà lẹ́gbẹ̀ẹ́ ogun àbí nǹkan nílùú wa. Ṣáwa lè ṣe bẹ́ẹ̀ ní north àti gbàbọ̀dì, àwa la gbàbọ̀dì fún ara wa. Àwa Yorùbá, ọmọ Yorùbá ní ọ̀tá Yorùbá. Àwọn Yorùbá, Yorùbá fúnra wa lọ aláṣẹ ara wa. Yorùbá nation, gbogbo ẹ̀dẹ̀ gbógun ti gbogbo ẹni tó ń gbógun ti olóyè Ìgbòho, Yorùbá nation lẹ́ ń gbógun tì. Gbogbo ẹ̀dẹ̀ dìtẹ̀ tẹ̀ ń sì tara èlèyìí lára ẹ̀. Òun kọ́ lẹ́yìn, òun ló kọ́ lẹ́yìn ṣe tó di bẹ́ẹ̀ yẹn. Wọ́n tún gbé wọnú ilé. Wọ́n ti mọ̀ gbà tí mo wà ní orí láyé gbàdé mo ṣe rìkọ́dé mi ni. Àmì ọmọ nǹkan tó ṣe wá o. Kí n tó lè lòdù àná lọ sí orí wéwé WhatsApp kínní mi, mo láti máa lo fóònù mẹ́ta mẹ́rin. Wọn ò jẹ́ kó lọ. Wọ́n ní kíní kan expire March 21, kí upgrade ẹ̀ bó dẹ̀ fẹ́ gan upgrade WhatsApp mi ò lè rí upgrade. Torí gbogbo nǹkan tí mo ṣe bẹ́ẹ̀ kí n máa lé ní traffic díẹ̀, mo máa ń send sórí àwọn other group tí mo ní. Wọn ò jẹ́ kó lọ. Ẹ jẹ́ ká pàṣẹ pé a ti gba kínní, a dẹ̀ máa gbà á lọ. Tọkùn wọn bá balẹ̀, tá a bá lóúnjẹ jẹ, tá a rí wá, tá a rẹ́yìn ṣe ní security wa, ẹ̀hẹ́n, then you continue. Gbogbo ẹjọ́ tó wà ní kínní, gbogbo ẹjọ́ tó wà ní àdélé tá a ti ṣe, tá a bá da case bo gbogbo wọn ní ECOWAS ní gbogbo ẹ̀ dísàdá tó bá rí àwọn world power gọ́gẹ́ máa wọ́n dà pé kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Adéyínká grandson báyìí.
Àbẹ́ orí kan tó ṣẹlẹ̀ sí ẹni tí ò níwèé tó ń ṣe bàtàbàtà lẹ́yìn olóyè Tinubu. Tinubu ti lọ gbálẹ̀ báyìí, kò ṣe lọ gbálẹ̀ báyìí, tó ń purọ́ pé ìwé kan ní wẹ́yìn ni kò gbọ́ tó ṣe gan, kò sọ fún wa. Ó ní ìwé kan ní òun fẹ́ rí ní òkè ní òní ìwé yìí ni ó tún ti sọ pé òun ti wà lẹ́yìn Tinubu gbọ̀gbọ̀gbọ̀. Ó padà lẹ́yìn Tinubu náà ti gbé. Gbogbo yín tẹ́ support nǹkan táwọn wọ́n bá wà yẹn fẹ́, tẹ́ ẹ̀dẹ̀ mọ̀rọ̀ sọ, gbogbo yín pátápátá náà máa gbé, torí wọ́n mọ̀ àwọn òfẹ́ ká lọ náà ti kó wa pọ̀ tó máa yẹ ká ti develop ni. Ẹ wo between 1950 and 1960, ẹ wo nǹkan tá a ní náà tí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe, first this, first that. A ní tẹlifíṣàn ṣáájú France náà. Ẹ bẹ Nàìjíríà sàn lónìí ní Britain àbí ní UK, àwa la ní náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe the first embassy wa